Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn ti gbé ìpinnu kan kalẹ̀ tí wọ́n ń pe ìjọba ìpínlẹ̀ náà láti tún àjọ tó ń rí sí ààbò ìpínlẹ̀ náà ṣe tí orúkọ rẹ̀ ń jẹ́ Àmọ̀tẹ́kùn Corps fún ìmúnádóko láti rí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ìpínlẹ̀ náà ṣe. Àwọn aṣòfin náà tún gbé ìpinnu kan kalẹ̀ láti yanjú ìṣòro gbígba owó tí ó ń wọlé láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìwakùsà ilẹ̀ Nàìjíríà àti ẹgbẹ́ àwọn oní ọkọ̀ akẹ́rù ní orílẹ̀-èdè yìí ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Yẹ́mí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn yìí nípa àwọn ọ̀nà ìfọwọ́sowọ́pọ̀ àwọn aṣòfin mìíràn níbi ìpàdé náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn aṣòfin yìí nígbà tí wọ́n tún ń kọminú lórí ìṣẹ̀lẹ̀ ètò ààbò tí kò gbópọn tó nípìnlẹ̀ Ògùn, tí wọ́n sì ń dábàá ọ̀nà láti pèsè ọ̀nà àbáyọ ni wọ́n fi pe gómìnà ìpínlẹ̀ Ògùn láti ṣe àtúnṣe sí ìgbìmọ̀ àjọ elétò ààbò ti Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ògùn, kí wọ́n sì yan adarí tuntun fún wọn tó jẹ́ pé ipò rẹ̀ kò ní kéré sí ipò méjọ̀ nínú iṣẹ́ ológun tàbí àwọn tí ó wà ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rẹ̀ láwọn iléeṣẹ́ elétò ààbò mìíràn. Lẹ́yìn ikú adarí àgbà tí ó ń darí àjọ náà, ìyẹn Ọ̀gbẹ́ni David Akínrẹ̀mí tó jẹ́pè Ọlọ́run ní ọdún tó kọjá. Nígbà tí ó ń fi àbá náà lélẹ̀ eléyìí tí ilé gbà tí wọ́n sì sọ di àbá gbogbo ilé, ẹni tó gbé àbá náà kalẹ̀, Honourable Babátúndé Tẹ̀là tó ń ṣojú Àríwá Abẹ́òkúta ni ó ṣàlàyé pé lẹ́yìn ikú ọ̀gá tó ń darí àjọ Àmọ̀tẹ́kùn David Akínrẹ̀mí ni àjọ náà kò ti ṣiṣẹ́ dáadáa tó. Àwọn aṣòfin yòókù nígbà tí wọ́n ń sọ̀rọ̀ bíi aṣòfin Honourable Lukman Adeleye, Lawal Samsudeen láti ìjọba ìbílẹ̀ Ògùn Waterside àti Ṣẹ́gun Kaka tó ń ṣojú Àríwá Ìjẹ̀bú kejì ni wọ́n sọ lórí ètò ààbò tí kò gbópọn tó àti bí wọ́n ṣe pa tí wọ́n sì jí àwọn kan gbé nílùú Ìdánwà àti Ọ̀sọ̀sà, tí wọ́n sì ní ó tún yẹ kí ìpínlẹ̀ Ògùn tètè múra sílẹ̀ de òjò àrọ̀túnrọ̀ tí ó lè fẹ́ fa ìṣẹ̀lẹ̀ omíyalé nínú òjò ti ọdún yìí. Àwọn aṣòfin yìí ni wọ́n tún wá gba àbá kan wọlé eléyìí tí ó yanjú aáwọ̀ tó wà láàrin àwọn òṣìṣẹ́ lẹ́ka ìwakùsà nípìnlẹ̀ Ògùn, ìyẹn àárín àwọn ọlọ́kọ̀ àti àwọn òṣìṣẹ́ ètò ìwakùsà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.
Ìmọ̀ ẹ̀kọ́ àti àṣà ni wọ́n ti mọ̀ gẹ́gẹ́ bí ìbejì tí a kò lè yà sọ́tọ̀, lẹ́yìn tí ó jẹ́ àtàrí àjànàkú tí kìí ṣẹrù ọmọdé lábẹ́ à ń gbìmọ̀ gbèrò láti lè jẹ́ kí agbègbè wa ó gòkè àgbà. Ìmọ̀ ẹ̀kọ́ àti àṣà méjèèjì ń ṣiṣẹ́ wọnú ara wọn ni. Eléyìí ló ń wáyé níbi ayẹyẹ àṣà tọdún 2024 ti ilé ẹ̀kọ́ Sacred Heart College Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé gbàgede ayẹyẹ yìí jẹ́ ibi tí àwọn òbí àti olùkọ́ tún rí gẹ́gẹ́ bí ọ̀nà kan gbòógì láti ṣiṣẹ́ wọnú ara wọn, léyìí tí wọ́n á sì jọ fọwọ́sowọ́pọ̀ láti dènà àṣà wa láti parun. Ìdàgbàsókè àti àgbéga àwọn agbègbè wa ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àjọṣe àwọn adarí àti àwọn tí wọ́n ń darí lé lórí ni. Ògbóǹtarìgì àáfàá tó jẹ́ oníwàásí àgbáyé ni Alhaji Ajani Bello ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń ṣe wáàsí níbi ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan tọlọ́dọọdún èyí tí àwọn àjọ Ansarudeen Society of Nigeria ẹ̀ka ti Ìjẹ̀bú Òde gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Anthony Gandoru náà pẹ̀lú àwọn tí wọ́n jọ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ní mọ́ṣáláṣí Ansarudeen Ìjẹ̀bú Òde tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.